Gbèsè dé o, gbèsè dé o, ọ̀rọ̀ ọkàn yá o.
Wàláì tàlà, ìkà ni mí. Wàá sọ tí mo rán fún ọ bó ṣe fine.
Kí ló ń pẹ́ lẹ́kún tí gbogbo tí lọ́wọ́ ayé ìtọ́ máa ń sọ pé amúnidára jẹ́ oúnjẹ ó mọ̀ pé ó ní dáa fún ọ.
Kò sì ní dáa fẹ́yìn náà. Kí ló tẹ̀ ń ṣépè fún mi?
Ṣé long sleeve ló bá mi náà yìí?
Ṣé long sleeve ni màá rán fálápá sọ sleeve ni? Armless kọ́ ni màá rán fẹ́ni tó wà armless. Ẹ̀rẹ̀ wá ń pariwo orí burúkú mọ́ mi.
Sinmi rèé.
Sinmi kọ́, Adékúnlé Gold ni. Tó bá sì ní ẹ̀ta kò sì dànù sí, yóò di wàhálà. Máníkì tí wàá lọ wúlò jù yín lọ tó ló ṣe polówó aago. Ẹ chọ́ọ̀chì wo lẹ ń lọ ná?
Mountain of Fire ni.
Bó lẹ ṣe wá ń sọ̀rọ̀ àtẹwọ́. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà wọ́ kèrègbè. Ìgbà tẹ kéré, ọwọ́ yìí ò tó pẹpẹ. Ẹ tún dàgbà, ọwọ́ ò tún wọ́ kèrègbè. Tá bá pẹ́kẹ́ tó kó ń bì, màá múnú bí yín o, màá change ẹ̀ fún ọ o. Ọ gbọ́rọ̀ ní kó kó ń bì. Ó yẹ kí n sọ pálí tí lápá ọmọ náà ni, ṣùgbọ́n mo rántí kò lápá.
Ó sì ní fi sẹ́ ìjẹun.
Wọn náà sì ní fi ọwọ́ ẹ̀ jẹ òkèlè. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, orí ẹ̀ ti dàrú. And last but not least, torí irú yín ni Yorùbá ṣe sọ pé ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fá o. Ẹ̀hẹ̀, kó yá lọ tètè rà gọ̀ǹgọ̀.
Má ti bí àyìn rẹ̀, ẹ mọ̀ nìkẹ́ mọ́.
Yẹ kí n fún ọ léèbù kankan sí i, kí n filẹ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ gbẹ̀yìn gbogbo gift card mi. Ẹ jọ̀ọ́, lọ bá mi trade ẹ̀ lọ́dọ̀ Dream Team China. They are very trustworthy and reliable. Gbogbo bitcoin mi, ibẹ̀ ní kẹ́sì mọ́ trade. Àwọn nìkan náà dáa jù. Ẹ gbé mi, ẹ jọ̀ọ́, ẹ gbé mi.
Ọbì wọn ò lè gbé ọ.
Ìwọ sì wá gbé mi tẹ́lẹ̀, so lápá tó fi gbé mi ni. Ẹni tó gbá mi ni kó wá gbé mi. Ah, ẹ má worry, ẹ jẹ́ n kú pè mí. Bird of the same feather nìyẹn.
Ìyẹ́.
Ẹ ń chop náà kùlé lè yẹ ìjàká. Ìwọ kọ́ ni kò yàká yàká.
Ìyẹ́ ẹ̀.
Better.